Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2022 tí a gbé sórí YouTube gẹ́gẹ́ bí fídíò 8Q. Àwọn àjòjì wọn yóò tú wọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìpinnu búburú. Báyìí ni Olúwa wí, àwọn ẹ̀yà wọn yóò tú wọ, àwọn ẹ̀yà àjòjì wọn yóò tú wọ orílẹ̀-èdè Nàìjíríà láti ìparí oṣù kejìlá ọdún 2022 títí di oṣù kínní ọdún 2023. Ìdí rèé tí èmi Olúwa fi sọ wípé dùgbẹ̀dùgbẹ̀ yóò já. Àwọn àjòjì kan wọn yóò wọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Mali, Chad àti Sudan. Àwọn àjòjì mìíràn wọn yóò wá sórílẹ̀-èdè Nàìjíríà láti Niger, Saudi Arabia àti Somali. Àwọn àjòjì wọ̀nyí wọn yóò wá sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìpinnu búburú. Nítorí náà kí àwọn ènìyàn gbáradì kí wọ́n sì gbàdúrà kíkankíkan. Báyìí ni Olúwa wí, àwọn ọmọ Nàìjíríà wọn kò ní gbọ́ èdè àwọn àjòjì búburú wọ̀nyí. Nítorí náà Nàìjíríà nílò ààbò tó yọrantí, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè, àwọn ìpínlẹ̀ tí èmi Olúwa ti mẹ́nubà. Kí àwọn gómìnà àwọn ìpínlẹ̀ wọ̀nyí kó má fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ààbò ní àkókò yìí. Ẹ sọ fún àwọn gómìnà wọ̀nyí kí wọ́n gbàdúrà gidigidi, kí wọ́n sì pèsè ààbò tó péye fún àwọn ìpínlẹ̀ wọn. Ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò kí wọ́n gbáradì. Báyìí ni Olúwa wí, ilẹ̀ Yorùbá ní láti gbáradì, bí bẹ́ẹ̀ kọ́ Yorùbá ò ní lẹ́nu mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀nà àwámárìdí ni èmi Olúwa yóò gbà láti ṣiṣẹ́ ní gbogbo àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023. Báyìí ni Olúwa wí, ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá kí wọ́n gbáradì fún òmìnira, nítorí ọwọ́ ìdájọ́ èmi Olúwa yóò la orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Bẹ́ẹ̀ sì ni èmi Olúwa yóò nawọ́ agbára mi sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí dùgbẹ̀dùgbẹ̀ bá já. Dùgbẹ̀dùgbẹ̀ yìí àti ní àkókò yìí ni àwọn ènìyàn oníkálukú yóò máa sá padà sí ilẹ̀ ibi tí a ti bí wọn, ilẹ̀ ìyá wọn. Báyìí ni Olúwa wí, kí àwọn Yorùbá kí wọ́n gbáradì, nítorí ọwọ́ ìdájọ́ èmi Olúwa yóò kọjá ní ibi gbogbo. Ìránṣẹ́ mi, mo ti sọ tẹ́lẹ̀ wípé ìdájọ́ ń bọ̀ lórí àwọn ọba, ṣùgbọ́n kì í ṣe àwọn ọba nìkan àti àwọn jẹgúdújẹrá pásítọ̀. Gbogbo ọba tó bá kọ̀ láti ronúpìwàdà, wọn ó gba ìdájọ́ mi gẹ́gẹ́ bí ìpín wọn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.